Sọ̀rọ̀ sókè o. Ó ní ọ̀pọ̀ owó náírà tuntun ń bẹ lọ́wọ́ àwọn agbébọn, yẹ̀yẹ́ ni wọ́n ń fi Emefiele àti ìjọba àpapọ̀ ṣe nínú fọ́nrán ọ̀hún. Nǹkan ń bẹ. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa Drive TV. Àyípadà àti àtúnṣe òfin ìlànà owó náírà tuntun kò tu irun kankan lára àwọn agbébọn, kódà wọ́n láǹfààní sí owó náírà tuntun náà lọ́pọ̀ yanturu kọjá sísọ. Gbajúgbajà onímọ̀ nípa ẹ̀sìn Islam nni, ẹni tí púpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀, tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn agbébọn agbésùnmọ̀mí ikọ̀ mùjẹ̀mùjẹ̀ ẹ̀sìn òkọ́kù nni, Sheikh Ahmad Gumi ti sọ̀rọ̀ lórí àtúnṣe àyípadà owó náírà ilé wa tíjọba àpapọ̀ àti Báńkì Àpapọ̀ ilé wa ṣe. Gumi, lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ṣe lálàyé pé òfo ọjọ́ kejì ọjà ní akitiyan Báńkì Àpapọ̀ ilé wa àti ìjọba àpapọ̀ lórí ṣíṣàyípadà owó náírà tuntun èyí tí wọ́n láwọn ṣe lọ́nà àti dènà ìwà ìjínigbé àti ìkọlù àwọn agbésùnmọ̀mí. Ó sọ pé ìgbésẹ̀ náà tí àwọn báńkì àpapọ̀ ilé wa ọ̀hún gbé ló já sí pàbó torí pé àwọn agbébọn ti ní àǹfààní tó pọ̀ sí owó náírà tuntun náà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe kọjá bẹ́ẹ̀. Ìgbésẹ̀ báńkì àpapọ̀ àti ìjọba ní láti dá àwọn agbésùnmọ̀mí lẹ́kun láti ipasẹ̀ àtúnṣe owó náírà náà, àmọ́ gbogbo ìgbésẹ̀ náà lórí irọ́ ní, òfo ọjọ́ kejì ọjà ni. Gumi sọ̀rọ̀ náà látàrí fọ́nrán fídíò tó lu orí ẹ̀rọ ayélujára kan níbi tí àwọn ikọ̀ agbésùnmọ̀mí ti ń ṣe àfihàn owó náírà tuntun tí ó pọ̀ lọ́pọ̀ yanturu níbi tí wọ́n kó pamọ́ sí. Àwọn ènìyàn tó ń rí fọ́nrán fídíò náà ló ń bu ẹnu àtẹ́ lù ú tí wọ́n sì ń fi ẹ̀hónú wọn hàn lórí rẹ̀ pé àwọn agbésùnmọ̀mí tó ń gbé inú igbó ti ń ná owó tuntun nígbà tí àwọn tí wọ́n wà ní ìgboro kò rí owó náírà tuntun náà gbà, àbí? Ààrẹ Buhari ti di ẹni ìkórìíra látàrí àtúnṣe owó náírà tuntun náà tó ṣe. Gumi ní yẹ̀yẹ́ lásán-làsàn ni àwọn agbésùnmọ̀mí agbébọn fi gómìnà báńkì àpapọ̀ ilé wa CBN Godwin Emefiele ṣe nínú fọ́nrán fídíò náà kan tí wọ́n gbé síta lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti pàtẹ owó náírà tuntun náà. Gumi sọ pé òun wà lára àwọn èèyàn tó kọ́kọ́ tako gbèdéke ìparí oṣù kínní January tí báńkì àpapọ̀ ilé wa ti ṣáájú kéde tẹ́lẹ̀ láti fòpin sí owó náírà ti tẹ́lẹ̀. Ó ní lóòótọ́ ni ìjọba àpapọ̀ ní àwọn ètò tó dára, àmọ́ ọ̀nà tí wọ́n ń gbà ṣe àmúṣe àwọn ètò náà ló kù díẹ̀ káàtó, wọn kì í ronú jinlẹ̀ kí wọ́n tóó kéde àwọn ètò náà. Wàhálà, ìnira, ìdààmú ńlá ni kò bá wáyé o tó bá jẹ́ wípé báńkì àpapọ̀ ilé wa Nàìjíríà CBN kò bá sún ọjọ́ pàṣípààrọ̀ owó náírà àtijọ́ sí tuntun ni. Ẹ wo bí Buhari ṣe di ẹni ìkórìíra lójijì nípínlẹ̀ Kánò táwọn èèyàn sì ti kẹ̀yìn sí i. Ó jẹ́ ohun tó bani nínú jẹ́ púpọ̀ nítorí orílẹ̀-èdè Sudan, àfikún owó búrẹ́dì lásán ló bi ìjọba ibẹ̀ wó nítorí oúnjẹ ìgbọ́kànlé àwọn ará ìlú ni. Ó ní lórílẹ̀-èdè Nàìjíríà, ìbẹ̀rù àti ìbànújẹ́ ti gbilẹ̀ lọ́kàn àwọn aráàlú tí ó sì ṣeé ṣe kí wọ́n kẹ̀yìn síjọba, nítorí náà kò yẹ kíjọba máa fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn aráàlú.
Nígbà tó ń ṣe àtúpalẹ̀ àwọn ohun tó wà nínú fọ́nrán fídíò ọ̀hún táwọn agbésùnmọ̀mí agbébọn gbé síta, Gumi ní àwọn agbébọn náà tẹ́ pẹpẹ ọ̀pọ̀ owó náírà tuntun ilé wa sílẹ̀ nínú fọ́nrán ọ̀hún. Níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi Báńkì Àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà CBN ṣe yẹ̀yẹ́, tí wọ́n sì ní owó náírà tuntun ọ̀hún rèé o. Ó ní àwọn ikọ̀ agbésùnmọ̀mí yìí lè jí ẹnikẹ́ni tó bá wù wọ́n gbé, kí wọ́n sì gba owó náírà tuntun lọ́wọ́ rẹ̀ tàbí kí wọ́n gba owó ilẹ̀ òkèèrè fún owó ìtanràn. Gumi sọ̀rọ̀ jáde, ó ní tó bá jẹ́ wípé nítorí àwọn agbésùnmọ̀mí ikọ̀ mùjẹ̀mùjẹ̀ agbébọn ni wọ́n ṣe ṣe àtúnṣe owó náírà ilé wa, òfúùtùfẹ́ẹ̀tẹ̀ ní àṣà tí ò ní kánún, asán ló já sí, kò lè ṣe ìdènà ìdíwọ́ kankan fún wọn. Fún ìpolongo ìpolówó, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín sọ sójú òpó Facebook wa Drive TV. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa lóòrèkóòrè. Ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.